Hello. Mo bẹ̀rẹ̀ o. Hello, hello. Hello, my wonderful mothers. I'm coming. As you're coming in, I say thank you, thank you, thank you, thank you, thank you for joining me. Thank you. Good morning, good afternoon, according to your time. Yeah, good morning. Yep. Ṣé wọ́n máa bẹ̀rẹ̀ tiẹ̀? Don't start. Oh, yeah. I think it's okay now. Hello. Hello, good morning. Good morning here. Good morning, good morning. Good morning on Facebook. Good morning on YouTube. To you all, my beautiful mothers, good morning, good afternoon, good evening, according to your time. Pardon me, I'm coming. Okay. I just want little brightness. Yep. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo àkókò tẹ́ bá wà. Yeah. Wow. Ah, Olúwa ṣeun. To God be the glory. Yeah, I welcome you all to YSK Lagis TV. My people, my wonderful people, my wonderful mothers, sisters, and family. I welcome you all. Welcome to YSK Lagis TV. Whenever you call me, as you are coming in, please click on the notification button so that whenever I upload or I come on live, you can get a notification. As you are coming in, please subscribe to my channel and also join me on Ìṣẹ̀dáyé Ìṣẹ̀dá on Facebook, Yeyelufe. I thank you all. Happy Sundays, happy Sundays to all of us. Happy Sunday. May the blessing of today be upon every each one of us. I pray to God Almighty Eledumare to bless you. As we are stepping into new week, may the new thing from above locate every one of us. The Lord will protect us. The Lord will save us and guide us through all the journey of this week. Láṣẹ Elédùmarè. Yeah, I don't like seeing my. I don't know if you guys can see me clearly. Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Yeah, I will not take much of your time. I appreciate you all for joining me every day. You do not get tired of me. I thank you. I thank you. And I appreciate you a lot. I appreciate you. God will be with all of you. The Lord will bless you. Unexpected favor will locate every each one of you and me too. Lágbára Elédùmarè. Ó ga o. So we're gonna get into it right quick. I'm not gonna take too much time. Mo mọ̀ pé every gbogbo èèyàn ẹ máa ti rí topic mi yẹn and the terms that I ṣe mọ̀ tí mo fi síbẹ̀ yẹn. We all know that we're still on the Ọba wa Ọ̀jájá OONIRINSA. Yes, that's our topic, and we continue talking about it. Lágbára Elédùmarè. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí o bàbá mi, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́, ìrùkẹ̀rẹ̀ á dókínì, Àṣẹ á pẹ́ lẹ́nu kọrin kése. Orí ìtẹ́ baba ńlá yín tẹ́ ẹ jókòó kò ní í jó yín nídìí. Àpèrè yẹn ayé ò ní fi dá yín lẹ́bi láṣẹ Elédùmarè. Ànímọ́ ni pèrègùn lówó, ànímọ́ ni pèrègùn láṣọ. Ẹ máa nímọ̀ ọlá, ẹ nímọ̀ oore, ẹ nímọ̀ àlàáfíà, ẹ nímọ̀ ẹ̀mí gígùn. Àṣejèrè á jẹ́ tiyín lágbára gbogbo irúnmọlẹ̀. Ẹ máa mọ̀ ọ́ ṣe, àṣẹ á pẹ́ lẹ́nu yín kọrin kése, ẹṣin á jẹko ọba pẹ́. Kábíyèsí bàbá wa Onírìṣà. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Adániwáyé, mo dúpẹ́ lọ́wọ́ Àṣẹ̀dá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo irúnmọlẹ̀ tó làjọbọ. Elédùmarè ó ṣeun o, Elédùmarè ó ṣeun, ọba tí kọ́ni, ọba tí tọ́ni sọ́nà. Mo dúpẹ́ lórí kábíyèsí wa, mo dúpẹ́ lórí gbogbo àwọn olólùfẹ́ mi, mo dúpẹ́ lórí gbogbo ìṣẹ̀dá pátápátá, mo dúpẹ́ lórí ìpè tó pè mí, mo dúpẹ́, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Elédùmarè, mo dúpẹ́, mo ṣọpẹ́. Ẹ̀làwòrì, mo ṣọpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, mo dúpẹ́ pẹ́ ọ̀sà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo arúnmọlẹ̀ tó làjọbọ, mo dúpẹ́ lọ́wọ́ afẹ́fẹ́ tó ń fẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ilẹ̀ tí mò ń tẹ̀ tí ò gbé mi mì tọmọtọmọ tẹbí tará tọ̀rẹ́tọ̀rẹ́. Mo dúpẹ́, mo ṣọpẹ́, mo ṣèbá ọkùnrin, mo ṣèbá obìnrin, mo ṣèbá o, mo ṣèbá fún gbogbo ọmọ aráyé, gbogbo ohun tó ń jẹ́ ọmọ ènìyàn, mo ṣèbá yín, gbogbo ohun tó ń jẹ́ àwọn abẹ̀mí àti ohun tó mí àti ohun tí ò mí nínú ayé, gbogbo yín ni mo fìbà mi fún. Ẹ jẹ́ kí bà mí kó ṣẹ. Torí wọ́n ní tọmọdé bá jùbàlẹ̀, àròkọ tálẹ́. Ẹ jẹ́ ń pẹ́ láyé, ẹ jẹ́ ń pẹ́ láyé, ẹ má jẹ́ ń pẹ̀pẹ́ ìdààmú, kí má pẹ́pẹ́ ráre. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ ní pẹ́ láyé ráre, ẹ ní ṣẹ̀sín, ẹ ní ṣẹlẹ́yà, ìdààmú ò ní bá yín, ẹ ní jẹ̀bi lórí àwọn ọmọ yín. Porogodo ayé ò wá nílùú fún yín jò. Ọ̀sẹ̀ ìdùnnú là ń wọnú ẹ̀ lọ yìí, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìgbéga, ọ̀sẹ̀ ìṣerere ló máa jẹ́, kò ní jọ́sẹ̀ ìbànújẹ́ fún wa. A ní fẹ́ kó kọ̀gùn ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Níre níre báyìí là ń sọ̀rọ̀ àtàrẹ. Ire owó, ire ọlá, á wá yín rí. Ọmọ aráyé á fẹnu re pe ti yín. Ayé ò ní fẹnu òdì pé tàwọn ọmọ wa, wọn ò ní fẹnu òdì pé tọkọ wa, wọn ò ní fẹnu òdì pé táyà wa, bẹ́ẹ̀ náà ò ní fẹnu òdì pé tiwa náà láṣẹ Elédùmarè. Mo ní táfẹ́fẹ́ bá ń fẹ́, ó máa kàn gé oko lára ni. Gbogbo wọn bá méní méjì tí màá fẹnu ọmọdé wí lẹ́nìí. Ẹ̀yin tẹ́ ẹ nílé ayé, Elédùmarè tó ṣẹ̀dá gbogbo wa á jẹ́ kó di ṣíṣẹ, á ṣẹ mọ́ wa lára. Àwa obìnrin, here I come again. We all women, we all mothers. Yes. A kì í rìn kò rí mámì. Ẹni mo tún dé. Ọ̀rọ̀ mi ò ní já látẹnumọ́, kò ní jẹ́ pé kí ni ìyá yìí ń wá. Wọ́n yìí máa ń sọ pé kí ni ìyá ń wá, ìyá ẹ lọ jókòó. Ẹni bá ní lọ jókòó ló máa fi sinmi. Lolódùmarè bá mi fi sinmi sọ̀rọ̀ ẹ̀ lọ́jọ́ àìsí ìpè. Àwa ò ní ìsinmi ìrọ̀rùn, ìsinmi ayọ̀, ìsinmi ìfọ̀kànbalẹ̀ la máa sinmi. A ní sinmi inú ìnira, a ní sinmi inú ìdààmú, a ní sinmi lórí rọ́jú jẹ, a ní sinmi lórí rọ́jú mu láṣẹ Elédùmarè. Mo dúpẹ́. Yes, I want everybody to look at that title that I wrote. It's about Ayaba Peju again. It's about Ayaba Peju again. Because I heard that KABIYESI took an action on a shameful deed. Nígbà míì, àwa obìnrin, mistake wa máa ń pọ̀ gan. There are things we do that we can correct. We can correct that within ourselves tí ò tí bọ́ síta. But instead of us to do that, so that we don't become shameless to the world or to the people around us, àálà fẹ́ fakọ gbé wípé this is new generation, nothing is, I mean, kò sí big deal, nothing is big deal about it. I did it, I did it. So we all women, rárá o, kò rí bẹ́ẹ̀ o. It wasn't like that. Pé it's not a big deal. We all know the wrong from the right. And we know what is good for us. At least bá ṣe wà yìí, a mọ aṣọ tó yẹ wá, a mọ aṣọ tó fit wa.
We all know the clothes, I mean, the clothes that we wear that is fit to us, that is, I mean, that is okay to our body. Kì í ṣe wípé èèyàn kì í ṣe mistake. Mistake máa ń wáyé láàrin ọkùnrin àti obìnrin. But when it comes to ọ̀rọ̀ wípé affairs between man and woman, women have to be very, very, very careful. Especially if you respect your private part and respect yourself, you have to be very, very careful. I don't care ohun tó máa ní àwọn ọmọ ìsìnyí ṣe, ipa ayé ìsìnyí, we can do anything. For we as a grown-up woman, I always say that whatever we do, òun ni àwọn ọmọ tá à ń bí máa máa wò mọ́ wa. Example, ẹ máa wo àwọn ọmọ kéékèèké kan tó máa ń jó nísìn. Ó lọ́mọbìnrin kan, mi ò lè túnú orí aago yìí, ó ń jó ijó kan, tó bá ń jójó yẹn, ọmọ náà rí pé she's so little and portable. She's a very chubby baby. Tó bá ń jójó, á ṣe báyìí, á tún mú di, á tún ṣe báyìí, máa wò báyìí. It's not her mother sit her down and taught her how to dance, but she looked at how everybody were moving their steps, how they moved their leg, and the Lord has blessed that child, that baby, the baby girl. She's a baby girl. The Lord has blessed her to have ear so that I can hear the beat of the, I mean, the beat in the sound and the sound of that music. She knows how to move her feet so that whenever she move it, even the way she roll her butt, I'm like, oh my God. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ní ayé àtijọ́, àwọn àgbàlagbà máa sọ wípé ọ̀rọ̀ tó o bá fẹ́ kí gbogbo ayé gbọ́, àṣírí tó o bá fẹ́ kí àwọn èèyàn mọ̀, má sọ lójú ọmọdé o. Whatever secret that you don't want it to come out unexpectedly, don't even say it where your child is. Don't say it at the presence of any children, because once they heard you, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. We should know what we will be doing. Mo sọ ní last week, I said it last week. Kẹ́hìndé Àjíní, good morning. Bàbá mi o, good morning, sir. Good morning. I said it last week that there is one thing that we used to say, àwọn àṣà burúkú náà ni, a ní cross fuck. Cross fuck is not something that you can be proud of. When you sat down on your own, when after this thing happened, you will sit down and think about it like, oh my God, how did this happen to me? Èmi ò mọ̀ bóyá ó ti ṣẹlẹ̀ sí any one of you rí, but ó ti ṣẹlẹ̀ sí mi rí dáadáa. Which I dated someone in Lagos Island, and I went to ó dàbí pé Ogun State tí ẹ ní mo move lọ then nígbà náà. I met another person there, which I never knew they were friends. We were just talking. And it happens that I am the person that mentioned the guy name that I have one ex when I was in Lagos, and then I mentioned the name. He looked at me like, oh, when was this? And I gave date, year, and how long we've been together before we separated. Then he said, ah, there is no phone at that time. He said, that's my friend. We went to school together. That is different. But after that, I sat down and I felt ashamed to myself, like, oh my God, ah, damn. I called my friend and I explained to her. She said, you don't have to feel bad about it. I mean, you don't know them together. Yes, I don't know them together. But for the fact that ara mi, I I was so concerned about it, like, oh my God. Sometimes when I think about having affairs with men, mo ń sọ òótọ́ fún yín lénìí, I felt ashamed. Like, oh God, I just don't like moving from one man to another. I don't like it. But there are some things that will warrant you moving forward. Nobody wants to keep themselves alone, living alone. Loneliness life, especially when you were young. You don't even know what you are doing, but you have brain. Not that you go from one man to another in the same place. No, that's wrong. I have never for one day accept that. Even when I was young, no. And you all know when men, when nísìnyí, ayé ìsìnyí tí wọ́n máa ń lọ rape àwọn ọmọ ọlọ́mọ, rape àwọn ọmọ ọlọ́mọ. You know how the guys used to do then? That maybe you were coming from school, they will be sighting you, they already have their eye on you, and they will plan just to cross you on your way. Maybe you're coming from school or you're going. That's why my father is a carpenter. Before he turned it, we all know that, oh, he's a furniture man. He said this. He showed that nail, 6 inches. I always wrap that to myself, that if you cross me, because I love to fight. I want to fight. It got to a stage that my uncle's wife would say, oh, ṣáwọn ẹ̀gbọ́n ẹ̀ ló máa fẹ́ ní ọkùnrin ló máa fẹ́. I don't care. Because my father told me, whoever have sex with me and I became pregnant, both of us will die in jail. So that sticks to my brain. And I only know my mother and my father. Even though I don't know why my father have a lot of, I mean, concubine, they come in. I don't know what that means. But when I saw all this woman, I'll be happy. I will smile. I will laugh. I will greet them. So for somebody like me that was raised between girls and boys, because my uncle is a musician, I mention his name most of the time. I keep Karim, black man, I keep Karim. That's my uncle, is the one who raised me. You know, gbogbo àwọn girls, àwọn dancers there, they were there. And àwọn bands there, they were there. So I was raised within boys and girls. I look at things. Then they believe in dancing. They believe in what they were doing. Not choosing to have sex, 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 sex. Probably that is why Ọlọ́run sọ pé mo máa lọ́mọ ni. I walk, I do things like a tomboy. Ṣọ́rọ̀ mi yé. But one thing I know for sure is if women do respect that inner, inner, inner long room, you will try and maintain your dignity and personality in any sex you want to have, you want to make with men. You have to think straight. Maybe Peju has been dating Kabiyesi's brother, but you heard the name that Ogunwusi. No way, no how you will not know the came. Idayat Lawal, thanks for watching. Good morning, Yami. Àwọn ọmọ mi ńkọ́? God bless you. You will hear the name, and no matter what, you and that man will have a discussion like, oh, where are you from? I'm from Abeokuta. Oh, what part in Abeokuta? What is your last? There are some questions that you all throw to each other. Both of you will ask questions. For that, I believe for Peju dating Ooni brother and now want to become the Olori in that palace. That's shameless. For any woman to do that, I believe that woman is a shameless woman that do not respect herself, do not have dignity or has no personality. When people believe, oh, because I'm educated, because I have money, because I'm a top woman, I'm this, I don't care about what I do, who cares? No, there are things you do that money cannot cover it. Even you birth from now to God knows when, that could never wash away. I believe since this thing came out, that Peju was first dating Kabiyesi's brother before she turned herself that, I mean, wants to be or be Ayaba, or because I don't know. Calling her Olori, I don't know. If anybody should call you Olori and you answer to that, that means I'm sorry. Peju, I'm sorry, I don't know you. I don't know. Maybe I'll say lack of, I don't know. It doesn't watch it anyway. I don't want to use any insultive words. It's just that I'm upset about it when I heard it. Even if you do that for somebody, if that happened between a person that is not top person like KABIYESI, we wouldn't know this. That would be within you. But the reason why it's so important and we're so much concerned about it is just because it's Oba Alade. Oba that could not hide himself. He could not even hide that little toe of his, I mean, what do we call it? Single things in his body. He could not hide it. You know, ọba tí nǹkan ẹ̀ ò lè pamọ́, that you cannot hide anything. You can't hide anything in that KABIYESI. No, I don't know. I don't know about other obas. There are some obas that will do something that is not secret, is not hiding. They can't hide it because people monitor them, people follow them, people see their things, people see everything they're doing every day because they were interested, they want to know, just to have something to say. So why will I be a woman that want to be in the position where Peju is now? I don't think any woman wants to be in that situation. And that is why I said, Peju, the best thing for you is to back up, pack your things and leave that palace. Now, I heard that KABIYESI took an action on that and said he's not going to marry Peju. Peju, KABIYESI don't have to tell you this. No, he doesn't have to tell you this. You don't even want to wait till he decide on what he's going to do about that. All you do is ideally pack your things and move back to where you're coming from. So whatever anybody says, that's their problem. You were not there anymore. Look at all the Oloris that were in that palace. I know pé gbogbo yín náà kọ́ lára yín mọ́, oníkálukú yín ló ní tiẹ̀ lára. You all have one or two things that is under your armpit. Not that you were clean, but we just don't know. Maybe the God has not revealed that to us. But they still maintain their dignity. Only thing we're hearing about them is normal. The fighting, well, normal. They do pepper them to each other, it's normal. They jealous each other, well, it's accepted and allowed. That's woman for you. We will all do it if we are in their position. Kò sẹ́ni tí ò ní ṣe. And àwọn tó lọ́kọ nù wọn tá a gbọ́, tó gbọ́kọ wọn sílẹ̀, that they left their husband to jump into Kabiyesi's marriage. Ọkọ wọn kì í ṣe family Kábíyèsí. Their husband, so-called husband, is not Kabiyesi's family.
They were not related. They were not friends. And if it is not Oba that this happened to, let's assume it's within two friends, obìnrin náà lójú máa tì because they will sit down where they were drinking their beer or wine. You see, oh, máa rọ́mọ yẹn, ọmọ yẹn, ṣó mọ̀ pé mo ti jẹ́ṣẹ́ ẹ̀ sẹ́yìn. I hate that word. Èdè tí mo hate nílé ayé mi ni kí ọkùnrin wò mí kí n kọjá ó sọ pé "Ah, ọmọ tí mo ti jẹṣẹ́ ẹ̀ jẹṣẹ́ ẹ̀." I love when women can come out and knock her chest pé ọmọ, say wetin happen? Ayé ń ṣerú ẹ̀. But not as if when you say two men sitting down together, you will be walking and you know, as if there is a draw soup on the floor that is going to fall you down. Tẹ́sẹ̀ ò ní ranlẹ̀ mọ́. Obìnrin gbọ́dọ̀ jẹ́ ẹni tó pé tó bá yọ láàrin àwùjọ. I'm not talking about money o. Money báwo? Owó ò lè rà á. But I'm talking about pé kó rìn, kó yan, kó lẹ́nu, kó yan, ọkùnrin máa pè máa ẹ̀hẹ́ ẹ̀ ṣe ṣe sù ṣé wetin happen? Èmi ni mo pè mí ò dé lóhùn náà nìyẹn. Ẹ̀hẹ́, kí ni problem ẹ? Kí lèmi àti ẹ dà pọ̀? You know, ṣe mo gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. But Péjú, ta ló bẹ̀rù? Níbo ló fi sí? Níbo ló ti mú? Ibi tó ti mú, like I said, lọ fi lẹ̀ níbẹ̀. And for the fact that orí tí ò yẹ kí gbogbo yín ṣẹ̀lẹ̀ṣẹ̀, kò sí ọgbọ́n, kò sọ́gbọ́n táṣírí yín ò ní máa tú, àṣírí yín máa máa tú. Àgàgà ìwọ Péjú yìí ní ohun tó ṣe nínú relationship yẹn. Olórí Zainab were there. You know what you did. You know how you treated that woman. Just because you already have crush on her husband and you present yourself to be somebody important. Tí wọ́n gangan ò dẹ̀ mọ̀ wípé gbogbo ohun tó ń ṣe yẹn is waiting for you. That's why whatever we do today, we wait for us in the future. A máa bá níbẹ̀, ó ń dúró ni. If you do good, if you do bad, continue. You will definitely met that. Kò sí ni. You will meet that in front of you. It's waiting for you. It's waiting ahead of you. Don't just think, "Oh, I've done it, I done it, so what?" Ẹ jẹ́ kí àwa obìnrin ká máa tijú, ká máa sọ wípé, "Ah, ọmọ, mo ti ṣe, mo ṣe náà nìyẹn." Ó ò ṣe nǹkan kan, òṣì ló ṣe, ìranu ní. Ẹ má bínú sí mi o. Ihun tó bá jọ òun ni màá fi wé wọn right now. And I said, Queen Naomi, don't be offended with me. I mean, I'm sorry, don't take it personal. If I do mention your name, I'm sorry, I don't mean to. Nínú fídíò tí mo ṣe láàárọ̀ yìí, nínú iṣẹ́ tí mo ṣe láàárọ̀ yìí, mo sọ̀rọ̀ pé ọmọ Èkó tán bá rí ọkọ wọn àbí boyfriend wọn, wọ́n máa jà ni. Kò ń ṣe nǹkan méjì, because once they know that you are their boyfriend and they love you, kò ń ṣe gbogbo ara náà fi máa ń shit on the. Mi ò sọ pé àmì Èkó clean ni o, ẹ má ṣì mí gbọ́ o. Mi ò sọ pé clean, mi ò sọ pé saint ni o wọn o, but tán bá dúró ti ọkọ wọn pé ọkọ wọn nìyí, ìwọ obìnrin tó o bá ti lọ ta sí wọn, Central Police Station ní Ìdáyà, you were here. Central ní láyé ìgbà yẹn, èmi ò máa yé ìsìn yín o. Ìjà yẹn Central ló máa là wá, but wọ́n máa ń keep ara wọn. Bí Èkó ò ṣe tóbi tí gbogbo wa ń gbọ́ra wa yíká yẹn, oníkálukú do maintain themselves. They maintain themselves láti wí pé mo súnmọ́lá. Ah, ìyá mi, thanks for joining me, ma. Thank you, good morning. Wọ́n maintain ilé ní wọn.
So that kò ní sí pé, oh, my boyfriend, if my boyfriend caught me today is nítorí ó ti mọ̀ pọ́kọ́ òun máa nà ẹni tóun date yẹn, ó máa nà òun dákú ni. Ohun tí mo fi enjoy ìlú Èkó nìyẹn. Àwa ò mọ ká máa lọ ṣoògùn ṣoògùn, but jẹ́ ká pàdé níbi tílẹ̀ tẹ́jú. Good morning o, ìyá mi Mosúnmọ́lá, good morning ma. A máa nọra wa yìí ní ànàjáṣọ́ ní o, tó dẹ̀ tún jẹ́ pé group ní group fight pàápàá, but kán wá gbọ́ pé ẹnìkan ló ti ṣe kinní fẹ́nìkan. Ìdí nìyẹn láyé ijọ́ náà lọ́hùn tẹ́rẹ̀sẹ̀ pẹ́ tẹ́ bá rí i pé mo mention ọ̀rọ̀ yẹn, àwọn àṣà tá máa ń dá nìyẹn pé ah, tẹ́rẹ̀sẹ̀ pẹ́ kinní ti di kinní ọmọdé. Yes, once you take your kpekus, put sign sign inside your kpekus like this, ó ti di tẹ́rẹ̀sẹ̀ pẹ́, because you should maintain your lane and keep your respect, your dignity. Make sure you keep that so that iwájú tó ń lọ wà lẹ́nu ọ̀rọ̀. Láyé ìjọ́sí tá a bá rìn láàrin ọkùnrin, ó fẹ́ rìn kó yan nì, ọmọ wọn máa jókòó tira wọn, máa jọ mutí. But how do Peju think Kábíyèsí will not know this? This is Oba that you can hide. I mean, you can run, you cannot hide. Most especially is a loving person, is a man that everybody, the whole world loves him. And they all don't love what is going on in his palace right now. So if they see anything that could tarnish that throne or that could destroy that throne, they want to come out and say it. Even though the person that revealed this secret, she did that, I mean, for the terms of jealousy, which probably she believed she's going to win the seat over there. Kò dẹjọ́ because òun gangan fúnra rẹ̀ onídọ̀tí ni. Kí ló ń pè lónídọ̀tí obìnrin? Obìnrin tí ò bá ti mọ kò tọ́, tí ò mọ ohun tá à ń ṣe síwájú yàtọ̀ sí ohun tá à ń ṣe sẹ́yìn. O fẹ́ fẹ́ ọkọ, you want to marry a man, but you don't check your background very well. I mean, for somebody to apply for a job, you have to, I mean, you have to make your resume look more decent and good, and that will tell us before you, even before they start interviewing you, your resume will prove who you are. But if you don't have a good resume, how do you think the interview will come up at all? And even if the interview was set up for you, you think you can be hired? No, because they will tiptoe and go into you and deep all over you to see who you are and know who are you, who they want to hire and bring into. So we women, we have to be very, very, very careful. Titilola Shodipo, thank you, ma. Happy Sunday, my darling sister. God bless you, ma. We women, we should be very, very careful. And I heard that the system, my age mates, and if God bless you, you are still in your marital home. Yes, give thanks to God every day. But for the one that do not have, give thanks to God every day. Maintain your lane. Don't start looking for something that is not of you. Because I must tell you the truth. Gbogbo wa kọ́ ni Ọlọ́run sọ wípé a máa di billionaire. Gbogbo wa kọ́ ni Ọlọ́run sọ wípé a máa di thousandaire pàápàá. I call something owó tí ò pọ̀ tí ò tán, àṣírí bíbò. That is how it is. O ò ní ọkọ, but Ọlọ́run ń kẹ́ ẹ, Ọlọ́run ṣe ọkọ fún ẹ, ó ń bàṣírí ẹ ní gbogbo. God has been blessing you, has been there for you, bless you to be your husband, to be your partner, to be everything. Ẹni tó wà nílé ọkọ gan will see you, will jealous of you.
Sometimes we don't make this àwọn decision kan tó máa ń jẹ́ ká bára wa. I will mention this woman name, which I do love her. That's Auto Bola. I love her. I swear to God Almighty. Nothing, because when people were talking about her that ó ń polówó Wàsíù Àyìndé, ó ń ṣe, she was saying something where she got pain. She's a beautiful woman. If she want to be messing around, she can do so. Ẹ fẹ́ sọ fún mi pé for her dating Wàsíù Àyìndé, does that mean men are not coming for her? Men are coming for her. They're hunting for her every day. But she chooses to go another way. Nítorí ó rí wípé ìgbésí ayé ọkùnrin, ìgbésí ayé kan faratigi tí ò lè gbà wọ́n dúró ni. Ọkùnrin kì í dúró níbi tán bá ti máa níyì. Kì í ṣe gbogbo wọn náà o. Kò dẹ̀ ń ṣe gbogbo wọn lóhùn bẹ́ẹ̀. Not all men that wants to be like that. But happen with what we women and how we direct them by shaming them unnecessarily. Going around and do all these stupid things to sham somebody's husband just because you want to have, you can never gain that peace. You can never gain it. It will never happen. The better you stay on your lane. Àwọn nǹkan kan wà tá a máa lé àsobìnrin pé, well, I want to have my home. I want to be a decent woman. Being a married woman doesn't prove you are a decent woman. Being in a marriage doesn't mean, doesn't even, àwọn tó wà nínú marriage míì gan, they were so raw. Wọ́n yá jákujàku ju àwa tá a single lọ. Èmi ò ṣàpọ́nlé ikú ẹ̀kọ́ mi ní máa gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ó bàjẹ́ jẹ́ni tí ò lọ́kọ lọ. Níbi tẹ́ni tí ò lọ́kọ, where those people that do not have husband, do not have boyfriend, will come out and knock their chest to walk comfortably. Ìwọ ìyàwó ilé, ọ̀pọ̀ ìyàwó ilé oníjàtijàti, ẹ lè ṣe é. And how do you believe, even if KABIYESI end up bringing Peju into that palace, do you all believe Peju will settle down without cheating on him? Ajá máa ń padà sí ìdí èébì ẹ̀ ni. Ká gbàgbé pé wọ́n message ń yọ, gbogbo nǹkan ń yọ. Please like, comment and share this video. Please, I want you all to please, I want you to like, comment. I haven't seen any comment. I haven't seen on YouTube. Please share this video, share this video, share this video and comment, please. Comment, like, like, comment, like, comment. Ajay Latifa, thanks for watching. Ọkọ mi. Obìnrin gbọ́dọ̀ tọ́jú ara ẹ̀. Kò ń ṣe nítorí nǹkan méjì. Mo like àwọn àgbàlagbà kan torí mo gbọ́ story wọn. Àwọn ìyá wa Adébísí, Àbíkẹ́, Cash Madam. Àwọn obìnrin nìyẹn, gbogbo set wọn. Gbogbo set wọn, not all they are said that have money. But you know what? Wọ́n wà ní circle, they were in circle, the same circle, ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ ni gbogbo wọn, but wọ́n gbéra wọn, wọ́n class ara wọn, even they don't settle for nonsense. Ìwọ ọkùnrin tó ló ń bọ̀, àwọn Cash Madam yẹn, gbogbo àwọn ọ̀rẹ́ wọn náwọn circle wọn yẹn, ìwọ tó fẹ́ fẹ́ wọn, ìwọ gángan ti wò wọ́n kó o tó fẹ́ kọlù wọ́n pé, ah, Sunday Rufai, thank you for joining me. Ìwọ gan ti wò wọ́n pé, ah, àwọn obìnrin àwọn eléyìí, bẹ́ẹ̀ ló ṣe yẹ ká máa ṣe. Ibì kan ni gbogbo wọn ti bẹ̀rẹ̀. Ọ̀pọ̀ nínú wọn ló jẹ́ pé ó gbé ọkùnrin dìde, ọ̀pọ̀ nínú wọn dẹ̀ ni ọkùnrin gbé dìde, but they stand on their feet. Nígbà tí wọn ò ní, wọ́n gbé ara wọn, wọ́n kárí ara wọn as if pé tó bá kàn mí wà mọ̀ pé ó kàn yàn. Yes.
Bó ṣe yẹ káwọn obìnrin ká máa live life wa nìyẹn. Àníkẹ́ Adétọ́lá, ìyá mi Tinubu, thank you ma, thank you, God bless you. Ó yẹ káwọn obìnrin ká máa gbéra wa, ká máa class ara wa, tó jẹ́ pé tí ọkùnrin bá rí wa nígbà míì, a lówó lọ, we don't even have money, we don't have penny. But let me tell you, you see all those people saying mo lówó lọ́wọ́, mo ṣe kinní kan, àbí àwọn ti dọ̀tí jù, and they don't allow the thank you ma. Ah, Alade bọ̀dá mi, thank you so much. Thank you, bàbá mi kèrè kúmọ̀rẹ́ àtẹ̀ ọmọ agẹṣiké, mo dúpẹ́ o, thank you. Wọ́n ní owó, wọ́n ní àwọn olówó bọ̀, tó bá dé abíyá wọn, ó dọ̀tí. We as a woman, let's try to maintain our lane. Ẹ wo gbogbo nǹkan tí àwọn ọmọ ọ̀sìn yìí ń ṣe. That private, that inner long room kò jẹ́ nǹkan kan lójú wọn mọ́, but we can reverse this. Nígbà kan, let me quickly bring this little story. I am a member of APC. I'm saying that for the first time. But I decide not to participate anymore because it wasn't for me. There is one seminar that I went to in New York. I will remember where the seminar was take place then, I will remember. And I mentioned something. Then all this thing that was going on in Nigeria right now was just booming. Like all these young, young ones were trading themselves, being prostituted themselves. Then I mentioned when they said, who have something to say? I raised up my hand. I said, I want to talk about all our young kids going on, I mean, going around and prostitute themselves now to make and it's so unfortunate that all these our husbands, brothers were the one taking them. At the end, they use them for ritual. One elder woman stood up and said, "My sister, nobody's going to grant that. You meant well, and what you said is true and right. But ṣo fẹ́ gbọ́, àwọn tó o pè ní aṣíwájú, àwọn leader yẹn, àwọn gangan náà ń gbé wọn, àwọn gangan náà ń gbé wọn, àwọn gangan ni wọ́n ń lọ gbé wọn, gbé wọn lọ sùn, gbé wọn lọ." Ìjọ yẹn ni mo wò pé láyé láyé mi, I will never be part of that. Ó ní no matter what you said, that woman, she's an Hausa woman. Ó ní no matter what you said, it's not gonna go anywhere. I mean, ọ̀rọ̀ ọmọdé lèmi fẹ́ sọ ń pa ẹ̀, mi ò ní nǹkan tí n fẹ́ sọ ju ọ̀rọ̀ ọmọ lọ, pé tán bá lè ṣe oore yẹn fún wa, kán má jẹ́ ká yí àwọn ọmọ di jákujáku. But now look at where we are. We have a lot of problems in Nigeria. We were talking about oúnjẹ, we were talking about igbá, we were talking about iná, we were talking about omi, but the key and the main point, mi ò rẹ́ni tó sọ ń pa ẹ̀. How those girls are being used for ritual, being prostitute themselves, up to the level that they will come on social media and be showing their private part life so that you can call me if you need me. This is so awful. It's so disappointing. And this is how it started. Ẹṣin iwájú ni tẹ̀yìn máa ń wò sáré. Ọ̀pọ̀ òbí ló jẹ́ wípé ọmọ ẹ̀ ń ṣe nǹkan yẹn tí ò dáa, kò ní caution ẹ̀. Now ẹ wo ibi tí bàjẹ́ yẹn tó gbé wọn dé. I'm not saying Peju have been doing this. Probably this is something that she don't know how to handle it, but I believe she has brain. She can say to KABIYESI, if KABIYESI do approach her, she can say to KABIYESI, "Ah, KABIYESI bàbá mi, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kò dẹ̀ ní ṣe mi àtẹ̀gbọ́n yín lájọ wà, àmọ́ ti dé tẹ̀gbọ́n yín rí." Period. But you don't, I mean, nígbà tó ti lè sọ ti wò pé, ah, mo ti ṣe yẹn kọjá, so wá tún wá wò kó máa ṣe mí, ó lè má lulẹ̀. Ayaba Péjú àbí kí náà pè, ó lè má lulẹ̀.
If truly KABIYESI have sent her out, have take action, the right action on this, Kábíyèsí, mo tún kí yín lẹ́ẹ̀kan sí pé mo dúpẹ́ lọ́wọ́ yín. Because number one, that throne is a throne that shouldn't be stained at all. Whatever that is going on in that palace right now, well, maybe that's how destiny choose, I mean, it said it will be. I don't know. Maybe it's nǹkan tí ọba wa fẹ́, I don't know. But all I know is àpèrè yẹn kì í ṣe ibi tí a fẹ́ dọ̀tí. When it comes to ọ̀rọ̀ sex, nǹkan ẹ̀gbin ni. Ẹ rí i pé nínú ara wa, wọ́n á ní ká para mọ́, ká wà ní mímọ́ láti bọ́ Ọlọ́run ọba sọ̀rọ̀. Bí throne yẹn ṣe rí gangan nìyẹn. Throne tí kì í ṣe throne tí nǹkan ẹlẹ́gbin. Ẹgbọ́n tó o fẹ́ máa wọnú orí inú ìtẹ́ yẹn pé o fẹ́ máa, o gbọ́dọ̀ wà ní mímọ́. But ayé ti dayé, what can we do? Mo lè sọ wípé ìgbà yìí, mo lè sọ wípé kábíyèsí gangan ló túbọ̀ mú Idris Matomi, thank you. Bọ́lájí Akin, thank you for joining me, God bless you all. Mo lè sọ wípé kábíyèsí bàbá wa gan ló túbọ̀ tàn mọ́lẹ̀ sí. Maybe he didn't mean the way it is now. Ẹ má gbàgbé, sometimes there are some things will happen that we will not even know how to control ourselves. But mo mọ̀ wípé ọ̀dọ̀ wa nìkún wà. We have our stomach within us. If we eat our food and our stomach is full of whatever we're eating, we should know. Please share this video for me. I beg in the name of Eledumare. Share, like, and comment. Share, like, share, share, share. Help me share this video. So, tí wọ́n bá gbé nǹkan kan wá bá ẹ, ó máa mọ̀ pé kinní yìí ò tọ́ sí mi o. Ẹ máa rí Ọmọbọ́lájí, mo dúpẹ́, mo dúpẹ́, ìjọ́ kan pẹ̀lú ìyá mi. Thank you so much. Amẹ́ríkà wà o, àìwò sí l'Amẹ́ríkà ni. So, ṣọ̀rọ̀ mi yé yín, nígbà kan, if we all can remember, àwọn ọkùnrin máa lé wa náà ní ọmọ wo, ọmọ burúkú ni bó ṣe wà yẹn, ò má lọ bá, tó bá lọ bá báyìí ó máa ṣe wèrè fún ẹ. Orúkọ tó dáa ni. That's a pride right there. Mo ti fẹ́ lágbájá rí, èmi àti bọ̀bọ́ yẹn, àwọn nǹkan kan wà tí a gbọ́dọ̀ máa fi pride bí àgbà táwa ń kékeré tá a mọ̀. It's not a pride pé kinní kan. If you want to talk, a máa mo bá yín máa sọ nǹkan pé, ìgbà tí mo wà pẹ̀lú lágbájá, mo cite nǹkan kan láàárọ̀ yìí níbi tí mo ti ń prepare láti máa bọ́. Oh, okay, you are in, ẹ kú Naija o, ẹ kú wọ ọmọ Ọlọ́run o. When Yeye Kudi mentioned something, was saying something when her husband birthday party was taking place. Yes, àyè tó yẹ kóbìnrin máa wà nìyẹn. Tó ò bá sí pẹ̀lú ọkùnrin mọ́, tí ọkùnrin yẹn bá máa rí àbáwọn tó bá tún wà pẹ̀lú ẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín. Ó dáa kí obìnrin wà well composed and maintain yourself, and tán bá rí ẹ kó máa wọ pé ó ga ọ. Torí bẹ́ẹ̀ ṣe rí mi bíbí ṣe lówó lọ́wọ́ yìí, mi ì lówó lọ́wọ́ o, mi ò fine o, but ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ máa rò pé mo ti jẹun yó gan-an táàrírú ẹ̀ rí ni. Nígbà tó jẹ́ pé mo máa rìn, mo máa yan. And ìwọ ọkùnrin tí mo bá fẹ́ rí, tí n bá rí ẹ, mo máa kí ẹ náà ní. Báwo ṣe wà? Mi ì ní sọ fáwọn èèyàn. I don't do things. I don't have any secret lovers. I don't do it. Mi mọ̀ bá ṣe ń ṣe kọ́nàkọ́nà. No, I don't do it. When it comes to ọ̀rọ̀ ọlọ́kùnrin dé, mo fẹ́ kẹ́ rí mi tán, kẹ́ mọ̀ pé yes, nǹkan tí mò ń jẹ ni. Níjọ́ tí n bá dẹ̀ ti jẹ́ tán, màá jẹ́ kẹ́ mọ̀ pé mi ò, ó ti yàtọ̀. Nítorí pọ́bìnrin ò mọbi tó kò sí.
Òun ló ṣe jáyé wípé adétẹlẹ tó bá lọ, afẹ́dẹ̀tẹlẹ tó bá ṣe afẹ́dẹ̀tẹlẹ. Sometimes it doesn't work that way. Kò sí nǹkan tá à ń dónú oko tá a máa ní kílẹ̀ máa mú. Most especially àwa tá ti dàgbà, okó dídó is not fun. No, wọ́n sọ wípé it's good to have sex. It's good to have sex when you have good, good partner. A partner that can comfort you, they can embrace you, they can cuddle you, they can give you love. You talk, you do things together. Not the one that will rough handle you and maltreat you and drop you and go to another person. No, o ò lè wá sí sàkání mi, o ò lè dúró ń bí, kò jọ, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Màá send ẹ ìwé. Live and direct ni màá sọ fún ẹ pé alele ẹ pack bàtà yín. Thank you. Alele mi ìráyè jákujàku láti kékeré ni kinní yẹn ò ti kò sí ń bẹ̀ rárá. Bọ́sẹ̀ Kọ́nà, good morning. Thanks for joining me. For what Peju did, she is totally wrong. She's a disgrace to all women. If you do that to somebody that is not Oba, that is kinikan, only thing you could do is to silently walk away and never see those two men again in your life. Even if you met them anywhere and they said they know you, ẹ jọ̀ọ́ má bínú, ǹjẹ́ àti rẹ́ni tó ti deny ọkùnrin lójú ẹ̀ rí? Live and direct lójú ẹ̀mí ẹ̀ máa deny ẹ̀ pé ọmọ wọn ní ṣé do I don't think I know you. Mo fi títóbi Elédùmarè búra fún yín, màá deny ẹ̀ lójú ẹ̀mí ẹ̀. Èmi kò jọ pé mi ò rò pé mo rí ẹ rí. Tó bá rán mi ìrántí ṣá, ṣó wà báwo ni? Ohun méjì péré ni. Have I ever seen you before? I don't think so. No, mi ìrántí. Anyway, ṣó wà báwo ni nǹkan? Yeah, mo ti lọ. Because I will not stand right there in front of you and be having that nasty conversation. I don't want to hear it. You were no more. I don't know you. But tí ìwà ẹ bá warrant ẹ̀, tó bá jẹ́ ẹni tó dáa, tó hùwà dáadáa sí mi, báwo ni nǹkan ṣe wà, kíní kan kíní kan, á lọ. Not long conversation either. Kàmá ìṣe máa okùnbọ̀ wá. Thank you ma, thank you everyone, thank you. Àìṣe máa pọ́n irọ́ lé. For obìnrin, we should know how to keep ourselves and prevent all this nasty, shameless idea. Sex is nothing. Iyì okó dídó ni ọmọ bíbí tí Ọlọ́run bá fi ta wá lọ́rẹ, tí Olódùmarè bá sì ń wò wá wípé àyè pé a sì ń bi òun Ọlọ́run ni. Elédùmarè ló ní lọ́wọ́. Mo bí mo bí mo bí mo bí kọ́ ni ọmọ. Kí gbogbo wa jèrè ọmọ, ká jẹun ọmọ, ká lẹ́mìí gúngùn ni. Kò sẹ́ni tájá máa jòkú ẹ̀. Ètò nìyẹn ìyá mi, ètò nìyẹn o. Thank you ma. Gbogbo wa lọ́lọ́run máa dùn nínú, Ọlọ́run máa dá wa láre. But mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé I just want all of us to know, not all of us that will become a millionaire, not all of us will have husband. Àwọn obìnrin kan wà, ìṣẹ̀dá wa ò yan ká gbé lábẹ́ ọkùnrin, and I swear to God Almighty tí mo sọ fún yín. If I said ìṣẹ̀dá wa ò yan ká gbé lọ́ndà yàn, ìṣẹ̀dá ẹlòmíì kò yan kán máa pàṣẹ fún, ó máa lọ́kọ, but òun láláṣẹ nínú marriage yẹn. You will be the controller of that marriage. Not that you will disrespect your husband, but this is how you were made. Ṣọ́rọ̀ mi yé yín? That man will be okay on his own, but you will be on top of everything. You will be the one carrying and giving all the, I mean, carrying all the responsibility and be doing everything. Tá a bá sọ wípé èmi ni mo dẹ̀ ń gbọ́ gbogbo bùkátà, èmi ni mo dẹ̀ ń ṣe, ó ṣeé ṣe kó jẹ́ ohun tó rí ẹ fẹ́ ni. Abímbọ́lá Àjàyí, thank you ma, thanks for joining me. Ó ṣeé ṣe kí àwa obìnrin ká máa mọ bá a ṣe máa gba àwọn nǹkan kan. Olórí Sakina Elegushi said something that when my husband Proposed to me. I can say no, but I have known him that is a person that used to have girlfriend, but I accept him. And for that, I know what I'm going to face. Ṣé mo fi gbogbo ara gbà á gbọ́? No. Ó mọ bó ṣe fight ẹ̀, ó mọ bó ṣe hold ẹ̀ ni. Kò sóbìnrin tábí àìmọ̀. Púpọ̀ obìnrin, I would say púpọ̀ obìnrin àbí àwọn ò mọ̀ nínú marriage wọn. So even though you call yourself a married woman, you are not 100% clean to me. Ó jàre ìyá mi Ọmọlára ṣóhun mi, ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ o, ẹ kalẹ́. Don't come out and start pronouncing yourself as if you are the clean, clean, clean one. And don't show yourself to people that you are the wayward one. But if you know how you manage and stay on your lane, respect yẹn máa ju, ó máa ju ẹni tán gbé sórí 50 high rises ilé lọ. Because bàbá ṣe gbéra wa nísìnyí ló máa ń cover àwọn nǹkan míì tá a bá ti ṣe. Ìkan ṣe pé ká kàn wó pé nítorí pé I just want to be in a relationship, then you start picking nonsense and rubbish. No, if relationship doesn't meant for you, stay on your lane. You can stay on your lane. I don't know. Èmi ò mọ òbò tó tún kù nídìí obìnrin tí ń wọ 60 tí pé mo rí bí sọ́fà kéèyàn kan ṣẹ̀ṣẹ̀ mọ́ wá gbé ah tó ẹ bá ń tún sọ fún wọn o. I do not say anybody. Press like, love, like, love, like, love, and share, please. I don't know how to be saying, repeating that. I believe, àwọn obìnrin a gbọ́dọ̀ mọ bá ṣe máa ṣe. And ohun tó ń bà mí lẹ́rù, and what keeps me talking about this is àwọn ọmọ wa tá a bí ń sìn, ohun tó bá bá lọ́wọ́ wa, whatever we do, they looking at us, they follow our steps every day. We should be a good mother and a role model to all these children so that a ní sunkún lọ́jọ́ iwájú. I watch Hamzat, Alhaji Hamzat Oriyomi. There is a lady there that comes up on that show one day. Mi ò mà ríru Ọlọ́run rí. This girl have one child for three men. She said, "Oh, this is the one I believe is the ètò nìyẹn, ìyá mi Àjàyí, ètò nìyẹn mà." She said, "Oh, I know this is the guy." Then another man said, her mother messed her up because I was the one marrying her and I like her and I gave her everything. Then another man said, I'm like, what? And the mother was there sitting down. Ọmọ yìí bá ayé jẹ́ kọjá bó ṣe yẹ ni. Ṣé mo pé ọ̀tọ̀ ni pé kéèyàn ah, Sister Bimbola, yes, I know this is you. Thank you. Oh my God. Thank you. Thank you. Thank you. Thank you. May the love of God continue to be with every one of you. Thank you. Thank you. I appreciate you all. Thank you. God bless you. God bless you. Ha. Hey, Olúwa mo dúpẹ́. And this is why at the end, ọmọ yìí sọ pé ìyá òun ló ní kóun máa ṣe léyìí. Ah, Sister Esther, good day oh, good day ma. Ìyá òun, ìyá òun. Why do we parents want to be this kind of a mother to our children? When the disgrace come, àwa lójú máa tì í. Ọmọ tó bá da òun ni ti bàbá ẹ̀. Èyí tó bá kù díẹ̀ káàtó ti yẹ ẹ̀ ní. Any child that is good, it is his father. The rugged one, they will call it, oh, that is a mother's child. Gbogbo àwọn ọmọ wa ló máa da. Gbogbo àwọn ọmọ wa ló máa yè. Gbogbo àwọn ọmọ wa ló máa ṣoríire.
Wọn ò ní wọṣọ ẹlẹ́yà, wọn ò ní wọṣọ ẹ̀sín lágbára Ọlọ́run. Olúwa ò ní ṣe àwọn ọmọ wa lọ́mọ tó máa dójú tì wá. Ayaba Peju, as I'm sending this message to you, it's you that I'm sending this message to. I beg you in the name of Eledumare, pack your things and leave that palace. Don't let, I mean, tó bá ṣe ń get to a stage pé tó máa ní kí security lock the gate on you. What? I know that could make somebody kill himself. Dorcas Dosunmu, thank you, ma. Thank you, Yami. To kill it, to kill herself. Why do we want to take our life? Why do we want to put ourselves in a situation that we cannot control? When we were young, if we do something, wọ́n ní ọmọdé ló ń ṣe, ṣé ká sọ pàgbà ń ṣe wá ni? Tó bá di bí olóko dídó, àgbà ò gbọ́dọ̀ máa ṣe wá. Because already I don't know how all my mates were feeling right now. Èmi, ìjọ mi, èmi tí mi ò ní, mi ní pẹ́kùsì mọ́ pàápàá. The pẹ́kùsì is no more there. I can't even feel it. Sometimes on the side of the pelvic will pain me. Sometimes my knee will shake. Sometimes we'll back, I'm like, ah, Eledumare, don't tell me I'm getting there. So am I the one that one man will just come for and said, lay down? Lay where? Níbo? Other than to wrap my wrapper, to put on my shorts, no matter what, I can do without that. Wearing my sexy whatever that I have and walk with my good steps and no room for nonsense. Olórí àbí Ayaba Péjú, and I know pé ò kì í ṣọmọdé. Is it that you are over 50 now? So you are a mother. You see that Auto Bola? You all see that she will come out and say whatever. She don't care. But she stay on her lane. You all be surprised. The day will come that a man will come to her and propose for her. Tí ò ní lè reject, tí ò ní lè sọ pé no. Yes. Because she sat down there doing her own thing, praying, go to work, come back, taking care of her child. There is man looking outside there, looking at every day that one day I will make sure the Lord will lead me how I can get this lady. Kò ń ṣe pé nǹkan méjì, nítorí ó ti robi tó ti ń bọ̀, ó rọra wá jókòó sórí ọwọ́ ẹ̀, ó dúró sórí ọwọ́ ẹ̀, ó ń wo Olúwa pé, Lord, I know you will bless me one day. Tólúwa bá mú wá, tólúwa ò bá dẹ̀ mú wá, kò ń ṣe ẹ̀ṣẹ̀. You do not commit any crime. God loves you. God knows what is best for you and what is good for you. Má banújẹ́. Don't try and destroy other people's home. Coffee mi ti tutù. Please share, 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 share. Share, love, like, share. Love this and like it and share it. Coffee mi ti tutù. So, like, I will say, àwọn ọmọ ibi iṣẹ́ mi á ní, "Mama, aren't you gonna," màá ní jọ́ tẹ bá tún sọ̀rọ̀ marry lójú mi, màá ṣépè fún yín. Ẹni káwọn ọmọ mi marry, kí n bẹ̀rẹ̀ sí ní ṣèyàwó, kí àwọn ọmọ àwọn bí ṣe jókòó yìí sí, kí gbogbo àwọn grandchild mi máa ṣe grandma, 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 ẹ̀hẹ́n. Kí màá ọmọ yín kankan gbọ́n máa rally round me. That's what I want. Actually, I thought that would start when I was 40 years old. But ṣé màá ọmọ àwọn apẹ, no, it's not yet time o. That's how I love children. I want children to surround me, to be at the middle, to surround me. Kì í ṣe pé kéèyàn kan máa gbé pékùsì mi gbóná, kí n máa fi pékùsì kó yẹ̀pẹ̀, Kí n wá torí ohun tí ò sí, ohun tí ò lè favour mi, ohun tí ò lè. Ayaba Péjú, I'm begging you again. Wàláì, tó o bá tí kúrò ní palace yẹn, tí n bá tún mọ̀, I will still come out for you. Because the deed has been done, oh, but you can reverse it. You can change it to come out as a good, decent woman that you will never be ashamed to all among all the women in the whole world. I know a lot of things happen in the world. You are not the only one. That might have happened to many, many women, but a rí wọn, a gbọ́, tìẹ la gbọ́. Even though nínú púpọ̀ nínú àwa tá a máa sọ̀rọ̀ èyí gan, èyí tó burú jù bẹ́ẹ̀ lọ lè ti ṣẹlẹ̀ sí wa. Like ibi tí mo ti ń gbàsgbòsí orí kiri ni mo ti rí show kan tẹ́nìkan sọ story pé obìnrin kan ó fọ́kọ, ìgbà tó fọ́kọ, ọ̀rẹ́ ọkọ ẹ̀ wá bá ó lọ́kọ ẹ̀ ò lè ṣe, then ó padà date ẹ̀, ó padà ọ̀hún sí ẹ̀ date, wọ́n padà ṣeré, ó lóyún. Ọkọ bàbá yẹn dẹ̀ lóun ò ní gbọmọ yẹn lọ́wọ́ ẹ̀, but at the end, nígbà tọkọ yẹn kú, bàbá yẹn lóun fẹ́ gbọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ṣe rí wípé because she want to have a child for that man, even though she believes she's over age at age of 40, and she really need a child. And her husband come to her and tell her that your husband cannot make a child. But if you come closer to me, you will have a child. And so that happened. She fought for nonsense. Thank you, princess. Thank you, ma. Thank you. She fought for nonsense. I also have an auntie. God did not give her child, but we are our child. She gave birth to thousands of child. When they told her to remarry, she said, "Never. If God do not give me child with my husband, that's how I'm going to be." And she gave her life to serve Allah up to now. Ọkùnrin méjì ò ṣe láṣọ wò rí láyé. So what are we talking about? Peju, you have your son. Now you are lying, saying they said KABIYESI said he's not going to marry her just because her son might tomorrow said she want to be. Who says that? Ṣé máa ń bàlù kèrè ṣèdúlẹ̀ bàbá ẹ̀ ni? Ṣé àwọn tó wà nílé Ifẹ̀ ṣọpọlọ ọpọlọ wọn ò kó? They very smart and talented people, very brilliant. Ìwọ tó parú irọ́ yẹn, shame on you. They sent Peju out, and KABIYESI said he's not going to marry her because of her dirty game. Báwo lọmọ ẹ ṣe fẹ́ dọba? Báwo lè ṣe fẹ́ lóun fẹ́ dọba? Àyè tí ò kàn ọba tán kì í jẹ́nu ilé bàbá ẹ, ṣé kò ní bàbá ni? Uh-uh. I don't know. Maybe our son do not have a father. I don't know. But still, our son is not Ogunwusi. He's not bearing Ogunwusi. So how can it be tomorrow he can now be said he want to become Ọba? No, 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 no. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń parọ́ irọ́ burúkú yẹn, stop lying. There are some things you can lie about. No, because a kàwé ni, a ka burúkutu ọgbọ́n orí wa. A ní làákàyè. We are all sensible. But as obìnrin, as a woman, please share this video. Please like, love, and share. Please do comment here, like, love, and share. Thank you. Yes, she did. She did. Things are happening there. But what I'm saying is, men will throw anything to you. Left to you to accept their offer. Because nǹkan tí n bá fẹ́ ni, tó bá ti ń gbé ìrìn gbèrègbèrè bọ̀, tó ti ń bi mí léèrè àwọn ọ̀rọ̀ torí ò pé máa rán ẹ sí ìyá ẹ̀ ni. Èmi máa ń sọ fún àwọn èèyàn, máa ní wá ń bí mi ń ṣe ìyá olórí burúkú, mi dẹ̀ ń ṣe ìyá òṣì.
Ìyá tó ní làákàyè tó lọ́pọlọ ni mí. Má gborí burúkú yẹn wá bá mi. Go take it back to your mother. Kí ni mo jọ lójú ẹ? Ṣé mo jọ Sálíù máa jà ni? Máa jà bàjẹ́. I want to fight. You don't bring nonsense to me. No, just keep it to yourself and take it back home to your mother. We women should be very careful and know. And another thing for you people that will meet a man, was you said you were dating a man and they will be telling you to expose your kpekus, to take pictures of your kpekus, to show your breasts. If you are doing it, stop it! Stop! What's wrong with you people? When you're doing that, how does that look to you? That you will just got a phone and you'll be taking picture of your private parts, your breasts, your this, and you send it out for one stupid man that you've not seen face. Even if you see that man physically, it's not allowed. It's no, no. It's no, no. There are some things we women shouldn't do. We don't allow many things to happen. We should try and prevent and maintain our lane and prevent many things. Ayé tá a wà yìí, ayé tó ti di ayé dáadáa nítorí kò ní di jákujàku mọ́ wa lórí because àwa la wà nínú ẹ̀. Even though we were going and our children were coming, but we have to do things the way it should be so that the legacy can reign for our children. There is no perfection in any woman being in this life. We are just trying to maintain things. It's so rough. But let me tell you something. Men cannot heal you. Men cannot bless you with anything. Most of our obìnrin máa wò pé tí n bá fẹ́ mà nìyí nítorí pé lówó lọ́wọ́, ó máa dá mi lọ́lá, bàbá ńlá ọ̀rọ̀ ló pa, ó máa ṣe ẹ́ ń jàǹbá ni. Because you don't know how the man become a wealthy man. O ò mọ bó ṣe ṣẹlẹ̀, o ò mọ bó ṣe lówó ẹ̀. Ìsàlẹ̀ ọ̀rọ̀ dẹ̀ máa ń lẹ́gbìn. Sometimes we dated a man. We think we're having fun with your own heart, but the man, what the man have, what is inside that man towards you, you don't know. Inú jìn. Even if it is KABIYESI that approach you, Peju, like I said, you have brain. You can use it wisely. You can say no. Adenike Tawakalita Aina. Ah, ìyọkọ mi lẹ́gbàdùn kí ti gbé o. Ìyọkọ mi alápá jíjá, thank you. You can say no. Bẹ́ẹ̀ni, ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. Thank you, Abimbola, my sister. Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. Ah, mi ì gbọ́dọ̀ máa sọ fún yín. I have a lot of stories. Mo fi títóbi Elédùmarè búra fún yín. When I was young, I'm everywhere and I've seen things. Kó tó di ayé pọ́n wá ń gbé wọn láìfù yìí, ẹ mọye obìnrin tí ọkùnrin ti lò, tí wọ́n ti pa sára, tó ti bà tiẹ̀ jẹ́, and you think they love you. They don't love you. Don't give yourself a problem that God do not give you, just mainly because you want to marry, you want to have sex. You know where best prick is? In everything, among everything that God created, us is the one, us is the only animal and the only that carries prick, yo, best prick. Ìdí ẹṣin lẹ máa ti bá. Jẹ́ pé tó bá nà jáde báyìí, kò gbọ́dọ̀ fi gúnyàn, ènìyàn á kú ni. Ẹni tó try ẹ̀ dòkú ni. So kí la wá ń dónú oko? Bẹ́ẹ̀ sọ oko tó tó máa le tí ò ní dúró, ìdí ẹṣin ló ti máa bá. So kí là ń dúnú òkú tàmá ní kílẹ̀ máa mú níjọ́ tá a ti délé ayé? At least ẹlòmíì inú wa bẹ̀rẹ̀ okó dídó at the age of 18 years. Ẹlòmíì gan àti 15 náà ti ń fi nǹkan ìhà lábíyá. So up till now, òṣìwà wà nù pé tó bá rókó yẹn ò lè sùn, màmí máa dókó kú. Ẹ ṣíṣọ lójú eégún, mo fẹ́ jẹ kínní. Ẹ wá sọ di chingan or famous burúkú tẹ̀ ń wá kiri yìí náà ṣá. Famous that God do not give you. How do you think you're not going to find yourself in a mess? You'll be on the hot seat, real hot seat. Because what God does not give you is what you're looking for. Olórí Péjú. And for our KABIYESI, I thank you. If truly you did, you took an action that they said you took on Peju, I thank you. I thank you. I really thank you. And I appreciate you for doing that. Because that will prove to me that you really don't like to bring shame to that palace. But those women were just the one that, they were just looking for your famous. I will say that. Because they have mouth to say no. They can reject your offer. So easy to say no. Ègbé ni fún ẹni tá a fi bùkún, ẹni tó ìbùkún ni fẹ́ni tó fi wọ̀ sí lọ́yàn, ègbé ni fẹ́ni tó gbà. Nígbà tó rí mi òkú ń sìn kọ́kọ́ ọ̀rẹ́ mi dé kó ní pé ọ̀dọ̀ mi lèmi ń gbégi lágìlà bọ̀, ṣé mi ò ní béèrè pé Mr. Man ṣe ya wèrè ni? Àbí ṣó ti rẹ̀ yín ni? Mr. Man, are you sick? Níkẹ́ Ṣónúgà, good evening, my sister. Good evening, ma. Good evening. Thanks for joining me, ma. Àwa obìnrin, a gbọ́dọ̀ mú ara wa. Ẹ jẹ́ ká padà sí ẹsẹ̀ bá ṣe ṣọmọdé. Ọlọ́run tún ti wá. The Lord has blessed us these days. Kò dìgbà tá a bá ń ra aṣọ mílíọ̀n mílíọ̀n. Ẹ rí bí gbogbo àwọn obìnrin bá ṣe ń beautiful sí lójoojúmọ́ ni. Yes. Ẹ má jẹ́ ká máa hard mọ́ pé dìgbà tọkùnrin bá wà lẹ́gbẹ̀ẹ́ wa, ọkùnrin. No, you dress to kill. Just for you to walk comfortably and so that for people to see, to have something to say about you, like, ah, ọmọ yẹn, dress to kill ni, ah, step is here lásán. Yes. Prove to men that you're not dressing for them. I say, yeah, don't be surprised. Tomorrow you must see me with hot pants. I don't care. And people that know me know that's how I do my things. Already nǹkan tí mo fi dàgbà nìyẹn. I was raised up, I mean, grown up with naked clothes. I don't care. That's my body. Doesn't mean I'm trying to entice anybody. Even though as at the time, if you're a man and you come to me, my rubbish ẹ jàtijàti ni, mo fẹ́ jà ni. Always mo fẹ́ jà ni. Àwọn ọ̀rẹ́ mi á ní, kí ló máa ń ṣèwọ̀ tó fẹ́ jà? But tó bá jẹ́ pé nǹkan tó tọ́ sí mi tí mo wò pé kinní, ó tiẹ̀ ní ìdí, mi fúnra mi máa sọ pé, you know I love you. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. But kó wá jẹ́ obìnrin, kó má mọ bó ṣe máa tọ́jú ara ẹ. You don't know how to take care of yourself. You don't know how to prevent yourself for being messing around. You don't know how to protect your dignity and the personality. How to keep your respect. You should know. Elizabeth Adeleke, thank you, ma. Good evening, ma. Good evening, Yami. Thanks for joining me. We women should be very, very careful. We have to be very, very careful. We have to be very, very careful. And let us believe one thing. Thank you, ma. Auntie Florence, thank you all. Thank you so much. I appreciate you all. God bless you. Thank you. Thank you for joining me. You see, the reason why people were saying, I'm a Muslim, I'm a Christian, Sometimes we have dirty people among Muslims and Christians also, even in Olorisha. It's everywhere. It's everywhere. But let me tell you something. Allah do not say we women should be disgraceful. In the Bible, Anobi Isa alayhi salatu wasalam, that is Jesus, for the fact that he prevented obìnrin alágbèrè jọ́ kìíní àná for not being let people killed her when she committed adultery, doesn't mean God said we should be. We all know adultery is a sin. Fornication is a sin. But the Lord has made women to be a perfect person, to be a respectful person, a person with personal dignity and full of respect. But I don't know why we turn it way around, ideally, and use our body to disgrace ourselves. Wípé obìnrin wọ aṣọ tó wù kò mean pé bóyá yẹn la fẹ́ fi judge obìnrin o. Because ẹ rí i pé mò ń sọ, mò ń tẹnu mọ́, téèyàn bá fẹ́ fi aṣọ tí mò ń wọ̀ judge mi, ó máa bá rẹ̀ nínú pot ìkòkò tí ò lè jiná ni. Because I love to wear anything. But don't judge me with that. I will never go for something that is not for me. When it comes to relationship, we should know what we do, how we do it, what is right and what is wrong. No matter what the situation, if you are in a situation whereby you really need help and somebody comes to you that says, "Oh, well, if you can lay your back down, I can help you." What? That means he's not your helper. That means God do not choose that person to be your helper. Move. Your helper might be still somewhere else waiting for your turn to meet you. You just have to keep praying. Ìyà tó bá jọmọ fógún ọdún, òṣì tó bá tọmọ fọ́gbọ̀n oṣù, bí ò bá pọmọ, ó máa sìn lẹ́, ó máa that problem will definitely leave you one day. If you have belief in yourself. And once we have a child, once we have our children, we should be very, very careful. Children of today, they were fast and growing very, very fast. And they were brilliant and smart. They're seeing everything we're doing. If all of us, as we're going on social media and be seeing things that is going on there, sometimes you saw a video that a child might be playing while father, mother were playing, they were just trying to test the brain of their child, and the child will be separating them like, "No, leave my mom alone. Don't go to my mom." Who told them before they separate their parents? Because they believe they were fighting. But in a little bit time, they will understand what they were trying to do because they do figure out by themselves. You don't have to tell these children. That's why we should be very, very be careful. We have to be very, very careful. In abroad, if you have a boyfriend, you don't bring your boyfriend to your house where your children are living with you. No. Rather, you go outside and meet them. But when you know the man is going to be for you and your children, then you can now, you have your way to tell your children that, it will turn as if they were the one feeding you because you have to, I'm tired this day. I think, I don't know.
I know there somebody was even saying he likes me, he want to be with me. Like, go for it. Then some of them might say, yes, yes, Make, yes. You know, you have to tell them. And some of the children will tell you, ah, no, you can't bring that here. Because you know our children, some of them do jealous of another man being around you because of their father. It's you. Because if you don't try and maintain that lane and know how you are going to do it, that might cause trouble and problem between you and your children. Especially some women that will be seeing their boyfriend bringing money, sending their children to go and meet Mr. Taju, go and meet Mr. Dele, go and meet. You teaching them how to become a useless woman in future and a useless man in future. You don't do that. You don't do it. If you want to have a boyfriend, go outside and meet your boyfriend. Not until both of you were settled for something that you know is not going to ruin your children's life, it's not going to affect your children, and it's not going to affect you yourself in future. That's when you can bring them, you can bring whoever you choose to be with. You bring them in and let your children know about that person. But for what you did, I mean, I don't know. I don't know what is trying to do. Me, I don't know how she think her son will be looking. Why? Ohun tó máa ń bí mi nínú jù ni pé ẹ tún máa lọ palace yẹn, máa ká àwọn ọmọ yín dání. Let Kábíyèsí know that you have a children. Ọmọ bíbí kì í ṣàrùn. Torí if you love me, you love my dog. Tó bá fẹ́ fẹ́ mi tó lè fọmọ mi, you are not meant for me. You better walk. You know? But you take your children somewhere that you don't even know your destination. You don't even know how, I mean, mi ò mọ obìnrin tó máa lọ síbẹ̀ yẹn, tó máa kó ọmọ dání. Well, this is why ẹ̀rọ mi náà. Mo sùn late, mo tún tètè jí because màá lọ bí iṣẹ́. Mi ò mọ̀. Èyí tó ń gbọ́mọ jó kiri, tó jọ ìyá gbọ́mọ jó lọmọ ń wojú. Ẹ̀yin, ṣé àwọn ọmọ yẹn ò mọ bàbá wọn ni? Wọ́n mọ bàbá wọn. Why are you guys fooling yourself and being disgraceful to your children? You this nasty woman. I'm sorry, ẹ má bínú o. Ẹ má bínú o. But bó kàn ṣe rí ni mo ṣe sọ yẹn because so nasty. Respect your children. Why you respect yourself? Because ẹ̀yin lẹ máa débẹ̀, ẹ̀yin lẹ máa lọ máa kúnlẹ̀, lẹ máa kúnlẹ̀. Ó kúnlẹ̀ ṣògí bí ẹni tán fìdí ẹ̀ gúnlẹ̀ wípé tẹ̀mọ̀ kan máa ń bọ́ ọmọ wí. Why your parents are trying to, they will ask you, kneel down, then you will kneel down. That's how Peju kneel down. If I should show you the picture of where she was kneeling down, greeting Kabiyesi, not even knowing her dirty game will be over and it will be out. It will be out this way. But you know, funny thing, ó funny gan, wípé nígbà tọ́lọ́run máa túnú àṣírí ìwọ Péjú, ẹni tẹ́ ẹjọ́ ń ṣe orogún abẹ́lé, tó jẹ́ pé ẹ̀yin méjèèjì, you are nowhere to be found nínú palace yẹn. You are nowhere to be found in Kábíyèsí's life because both of you are dirty. Ẹ̀yin ló níwọ̀sí àgbáyé, oníranà. That one thing she can fight and win that. You can't win that place. Ah, kò jọ. No, kò jọ. But thank you. You revealed this secret to us. You let us know who Peju is. Because tó bá jealous of Peju, how would this secret come out? Even though kí kábíyèsí bá tiẹ̀ mọ̀ gan kan ara fọwọ́ aṣọ tó fagbádà bò mọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Nígbà tá afẹ́fẹ́ dẹ̀ ti fẹ́ ta ti rí fùrọ̀ ẹ̀dìyẹ ń sìn, ṣé kábíyèsí náà wàá adjust gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ? But màá pray pé kó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lórí bẹ́ẹ̀. But I just said I will come out and say something about this. For we mothers, please, let's try and maintain our lane. I know most of us are single parents. We are single mother. And the Lord has been blessing us, and He will never leave us. The Lord will continue His blessing upon us, guide us, and lead us to train all these children, and they will become a better person in the mighty name of Eledumare, because it's not easy. But being not easy doesn't mean the man you are with will take care of them. That doesn't mean the man will help you. That doesn't mean the man have something better for you. Ẹ máa gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Tẹ́ pé wàá lò fọ́kọ kan, and that man will go, and like the one that I, the movie that I saw, I mean the video that I saw day before yesterday on Amsat Oriyomi. You married a woman, and the woman have another child before married to you. Bring that child to your house. Just because Ìyánífá, Ìyá mi, my mother. Good afternoon, good morning. Long time. How are you? Have I seen you this year at all? Happy New Year, Ìyá mi. Ifá ṣègbè, Irúnmọlẹ̀ á ṣègbè lẹ́yìn wa. May the Lord bless you. May Ifá bless you. May Elédùmarè guide you and prosper you and bless you abundantly. Thank you so much, my love. I love you. God bless you, ma. Thank you. You know, this guy, as this woman were about to give birth, she died. Do you know what happened? This man took the child that the woman already have before getting married to him and start having sex with the guy, with the child. Minor. Start having sex with child, 13 years or 10 years age child that knows nothing. This stupid man does not even think about the wife that just died. All he wants, all he know he can do is to have sex with that little child, innocent child. That's why we should be very, very, very careful. If we want to choose a man, let's be wise. Thank you, Yami. God bless you. We should think twice and think wise and make sure we know much about this man. Ṣé mọ̀ wípé it's on both ways. As we can lie to men, men do lie to us a lot. They were first betrayer. They were number one betrayer in the relationship anyway. At times, Sister mi yesterday, thank you, long time, ma. Ẹ káàsán ma. At times I will say, men do bring it up. They train us most of the things that we do. But do we have to do what they did? Do we have to go by their steps? No, we don't have to. Because of the respect that God gave us. Man never get ashamed of whatever they do. You think they were ashamed of them? They don't feel ashamed because they believe they were something. I'm a man, I'm a this. Leave them with your dirty things. You as a woman, prevent yourself. Prevent yourself and keep your respect. Don't let any man rubbish you and disrespect you and turn you to be a wayward woman. Just because you want to be famous, just because you want them to name you as Ayaba, then you start acting stupid. It's not allowed. We should all look at this. Ayaba Peju, I am now advising you.
again. I know you were going to send all your bloggers out and say, no, it happen. It happened. We know it happened. Pack your things and leave. Don't let them throw you out like a piece of shit. Throw yourself out. Pack your things and move out of that palace. Jejely, as you waka come, I take God beg you, waka go, carry your thing and go. Even if anybody asks you, did you know KABIYESI? Tell them, KABIYESI, no, I think I heard the name. Are you not the person? No, I'm not the one. You can do that. Ayaba Peju, you can do it. Don't let it be, don't let that pain you. The palace was not meant for you. KABIYESI was not meant for you just because you don't know how to play your game. And the game you play there is a dirty game. So my advice for you is to jejely and easily pack your things and waka. Carry go. I beg, I take God beg you. God no go shame all of us, so we women, we mothers. God no go shame us, so we will never clothe with shame garments. Lágbára Elédùmarè, lágbára Ọlọ́run. But I pray to God, all of us, and I want all of us to be careful, know who we hang out with, because as we are all work, I mean, hardworking woman, a strong woman, a strong mother, we have some stupid men there that have been seeing us, and they'll be targeting like, one day I'll make sure. Some of them are now going to do juju just to get you. And they don't have any better things to offer you other than they want to rubbish you. Please, don't work so hard and you throw your money, you lavish your money, you let somebody that doesn't want you get you that easily and rubbish you. It's not easy to get rid of that pain. It's so awful when a man betray you or do something terrible to you. And this is only life that we have. Please, let's maintain our peace and maintain our respect. I think it's not going to be more than that. I purposely come out because of that Peju thing when I heard that Peju, KABIYESI said she is not going to marry. Of course, Peju cannot be married to that palace because it's not a clean woman. I'm sorry. I don't know about others, but they still maintain their lie with and they carry all about. I know say one day, one day, monkey go go market, no go come back. As Peju now, Peju secret now reveal jejely and ideally, and so do God will expose any of them that is still there that knows how Queen Naomi lived that palace. Christian Romelo, thank you so much for joining me. Yes, God will reveal their secrets. For whoever be part of how Naomi left that palace, God will expose you. The Lord will shame you. The Lord will clothe you with garments. I don't know who is this. Yes, with shame. So it's what goes around. It will surely come around for you people. Continue doing your things. Continue. This is an example for you, for all of you, and for you that segede ń lójoojúmọ́. Ọkọ mi, ọkọ mi, ẹ̀sìn ló ń ṣe. I continue telling you pé ò ń ṣẹ̀sìn. Ó ti sọkọ ẹ nù. O ò mọbi tó fọkọ ẹ sí. Ọkọ lọ́kọ ló ń pè lọ́kọ ẹ. Àwa wà ń bí àwa ń wò yín. B'Elédùmarè ṣe ń wò yín. We are looking at you. We just want to see the end. Àwa ò ní kú, àní ṣàìsàn, àdẹ̀ ní rùn lágbára Ọlọ́run. Yes, one day, one day. Monkey go go market now. E no go return, no. The Lord is coming for them. For every each person that knows, that participates in how When Naomi left that palace. Yes. So here, I will end this show for today. I thank all you beautiful mothers, sisters, friends that joined me today. The Lord will bless you. Amen. Yes. The Lord will bless you, uphold you. This is a new week. May the blessing of this new week be upon every each one of us in the mighty name of Eledumare. The Lord will protect us and guide us, lead us through our journey in this week, and bless us. Unexpected favor will locate every each one of us in the mighty name of Eledumare. As we step in on the new week, so we step in the new glory, blessing, joy, and everlasting grace. Amen. I thank you all. Please subscribe to my channel, YSKLAGist TV. And as you subscribe to my channel, please click on the notification button so that whenever that I'm coming out or upload video, you can be notified. And also do comment and like, share the video, share, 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 share is allowed, share, because it's allowed to share. I want everybody to share my video, but for those people that copy the video and name it, put another title to it, those are the people that I complain about. But it's allowed, share. And for my wonderful people on Facebook, please continue watching my video on Ìṣẹ̀dáyé Ìṣẹ̀dá Ẹni Yèyélúfẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ṣàwárí ara wa is coming. Ẹ jẹ́ ká ṣàwárí ara wa. Let's find ourselves. It's coming. It's coming up. Yes, yes. Please like, share, and comment on the Facebook, on the Instagram. Instagram is coming up also. Instagram is coming up also. So I love you all. I love you. I love you. And I'm proud of you. The Lord will bless you. The Lord will be with you and protect all of us. In the mighty name of Eledumare. I love you. Thank you. Thank you for joining me. God bless you. God bless you. God bless you. Happy Sunday to everybody. Thank you. For now, I'll say bye.